Worthy is the Lamb. Hallelujah. Blessed be the name of God Almighty, the I Am that I Am, the Lion of the tribe of Judah, the mighty God, the everlasting Father, the Prince of Peace. We glorify his holy name and we bless him for what he has done in our lives. May his name be exalted forever and ever in the mighty name of Jesus Christ. Yíyẹ ni ọ̀dọ́ àgùntàn náà, hallelujah. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run, ọba tó pọ̀ ní ipá àti agbára, ọba tó dá wa sí, ọba tó pa wá mọ́. A ó máa yin orúkọ rẹ̀ láé àti láéláé. Brethren, this hour we are making prayers and declarations again against the agent of darkness that operates in the night to steal glories and exchange them. We want to read again from the book First Kings chapter 3 verse 20. First Kings chapter 3 verse 20 says, "So she arose in the middle of the night and took my son from my side while your maid servant slept, and laid him in her bosom, and laid her dead child in my bosom." We want to pray this hour that every operators of the night, in the middle of the night, that bring sorrow to us, that the hand of the Lord will deal with them in the name of Jesus Christ. Arákùnrin, arábìnrin, a sì fẹ́ gbàdúrà wípé gbogbo àwọn oníṣẹ́ ọ̀gànjọ́ òru tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n pààrọ̀ ògo, tí wọ́n jí ògo, tí wọ́n jí ìbùkún ẹni, ogun ọ̀run kó ṣe wọ́n mọ́ṣẹ́. Torí náà sì kà fún wa nínú ìwé Àwọn Ọba Kínní orí 3 ẹsẹ̀ 20 tó sọ wípé ó sì dìde ní ọ̀gànjọ́, ó sì gbé ọmọ mi láti ìhà mi nígbà tí ìránṣẹ́bìnrin rẹ̀ sùn, ó sì tẹ́ sí àyà rẹ̀, ó sì tẹ́ òkú ọmọ tirẹ̀ sí àyà mi. A gbàdúrà, gbogbo àwọn èèyàn tó ń ṣiṣẹ́ ní ọ̀gànjọ́ lórí ayé wa, lórí ògo wa, ogun ọ̀run yóò ṣe wọ́n mọ́ṣẹ́, wọ́n gba ìdájọ́ Ọlọ́run. And so, brethren, I want us to pray. You be praying for yourself as well. You open your mouth and talk to God wherever you are. Whatever you may be doing connected to this prayer, please join us in this prayer and set yourself free and set yourself loose from every works of darkness and say, "My Father, anyone relating or working with me whose life will bring sorrow and loss to my life, oh Lord, separate us permanently in the name of Jesus." Open your mouth and pray that prayer. That woman and her companion, they were sleeping together. They were in the same home. That was why one has the opportunity to want to afflict the other. Open your mouth and pray that prayer. Say, "My Father, my Father, anyone relating or working with me whose life will bring sorrow and loss to my life, oh Lord, separate us permanently." Open your mouth and pray that prayer now. Gbàdúrà náà ní wákàtí ọ̀wọ̀ yìí níbikíbi tó bá wà, ogun tó wù tó bá máa ṣe, bó ṣe darapọ̀ mọ́ àdúrà rẹ, àdúrà yìí, la ẹnu rẹ kó gbàdúrà kí Olúwa, ẹnikẹ́ni tó ń bá mi gbé tàbí tó bá mi ṣiṣẹ́, Olúwa, tó jẹ́ pé ayé rẹ̀ yóò mú ìkorò, yóò mú òfò wá sínú ayé mi, yóò mú ẹkún àti ìbànújẹ́ wá sínú ayé mi, Olúwa, pín wa níyà pátápátá. Ogun ọ̀run pín wa níyà. Ogun ọ̀run pín wa níyà. Ẹnikẹ́ni tó ń bá wa gbé, tó ń bá wa ṣiṣẹ́ tàbí tó ń bá wa rìn, ṣùgbọ́n tó jẹ́ pé tó fẹ́ mú òfò, tó fẹ́ mú àdánù, tó fẹ́ mú ìbànújẹ́ wá sínú ayé wa, ó yá, sọ fún Ọlọ́run. Ogun ọ̀run pín wa níyà lórí ayé mi, pín wa níyà lórí àwọn ọmọ mi, ó yá, pín wọn níyà. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Let us pray and say, "Anyone who operates in darkness, making people to cry in the day without cause, shall never have power over me. Their works must fail them." Open your mouth and pray that prayer. Anyone who operates in darkness without making people to cry in the day without cause shall never have power over me and my household. Their works will fail them in the name of Jesus. Oh yeah, open your mouth and pray that prayer. Open your mouth and call upon the name of the Lord, and it shall be well with you. Ó yá, jẹ́ á gbàdúrà yìí. Ó ní kí Olúwa, ẹnikẹ́ni tó ń ṣiṣẹ́ nínú òkùnkùn, tó jẹ́ káwọn èèyàn máa ké, tó jẹ́ káwọn èèyàn máa sun ẹkún ní ọjọ́ nígbà tí oòrùn bá ràn láì nídìí, Olúwa, wọn ò gbọ́dọ̀ lágbára lórí ayé mi. Olúwa, jẹ́ kí iṣẹ́ wọn kó bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Orúkọ Jésù, sọ di àdúrà fún ara rẹ.
Gbàdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí, yóò sì dára fún ọ. Brethren, let us pray again and say, "My Father, any covenant that was established to make sure that my portion of glory will not come to me, blood of Jesus, wipe them out, wipe them out, wipe them out." Open your mouth and talk to God. Pray that prayer. Say, "Father, any covenant that was established to make sure that my portion of glory will not come to me, blood of Jesus, wipe out that covenant." Open your mouth and talk to God in the name of Jesus. Ó yá, ẹ jẹ́ á gbàdúrà ká ní pé Olúwa, gbogbo májẹ̀mú tá a ti gbé lélẹ̀ tí ó jẹ́ wípé kò fẹ́ jẹ́ kí ẹ̀tọ́ mi kó tẹ̀ mí lọ́wọ́, ògo mi kò fẹ́ jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́, ẹ̀jẹ̀ Jésù o, ó yá bá mi parẹ́. Ẹ̀jẹ̀ Jésù o, ó yá bá mi parẹ́. Orúkọ Jésù, ó yá sọ di àdúrà. Gbàdúrà fún ara rẹ, gbàdúrà fún àwọn ọmọ rẹ. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́, Olúwa yóò ṣàánú fún ọ. Open your mouth and pray again and say, "Lord, anyone known or unknown that will bring me bad portion and take away the good things that God has given to me, let them stumble and fall. Let them stumble and fall." Open your mouth and talk to God. Open your mouth and pray to God. Pray and say, "Father, anyone known or unknown that will bring me bad portion and take away the good things that you have given unto me, Lord, let them stumble and fall in the name of Jesus." Open your mouth and pray that prayer. Open your mouth and call upon the name of the Lord. Ó yá gbàdúrà, ó ní pé Olúwa, ẹnikẹ́ni tí mo mọ̀ àtàbí tí mi ò mọ̀ tó fẹ́ fún mi ní ìpín búburú, tó fẹ́ gba ìpín rere tí Ọlọ́run ti fún mi, tó fẹ́ gbà lọ, Olúwa o, jẹ́ kó kọsẹ̀, jẹ́ ó ṣubú. Olúwa, jẹ́ ó kọsẹ̀, jẹ́ ó ṣubú. Olúwa, jẹ́ ó kọsẹ̀, jẹ́ ó ṣubú. Níbikíbi tó wà, ó yá lanu kó gbàdúrà yìí, lanu kó gbàdúrà yìí, yóò sì dára fún ọ. Let us pray again and say, "Oh Lord, whoever wants me to weep and mourn over my children, Heavenly Father, send them on an errand that they will not return. Oh Lord, send them on a journey that they will never return. Anyone that wants me to weep and mourn over my children, Heavenly Father, send them out on an errand, on a journey that they will never complete in the name of Jesus." Open your mouth and pray that prayer for yourself. Ó yá gbàdúrà fún ara rẹ. Arákùnrin, arábìnrin, kò ní pé Olúwa, ẹnikẹ́ni tó fẹ́ jẹ́ kí n sunkún, ẹnikẹ́ni tó fẹ́ jẹ́ kí n ṣọ̀fọ̀ lórí ọmọ, bàbá mi lọ́run o, Ọlọ́run ọ̀run o, ó yá bá mi rán níṣẹ́ tí ò ní padà wá jíṣẹ́. Olúwa, bá mi rán níṣẹ́ tí ò ní débi tó ń lọ. Olúwa, bá mi rán níṣẹ́ tí ò ní padà wá mọ́. Orúkọ Jésù, ó yá sọ di àdúrà níwájú Ọlọ́run. Ẹ̀dákẹ́dá tó fẹ́ jẹ́ kó o sunkún lórí ọmọ, tó fẹ́ jẹ́ kó o ṣọ̀fọ̀ lórí ọmọ, tó fẹ́ jẹ́ kó o fara gbàwẹ̀ lórí ọmọ, ìwọ náà sọ fún Ọlọ́run, Ọlọ́run mi, Olúwa bá mi rán níṣẹ́. Olúwa bá mi gbéṣẹ́ lé lọ́wọ́, iṣẹ́ àrèmábọ̀, Olúwa bá mi gbé lé lọ́wọ́. Ó yá sọ di àdúrà níwájú Ọlọ́run, yóò sì dára fún ọ. Ìwọ ló gbàdúrà fún ara rẹ, ìwọ ló gbàdúrà fún ara rẹ. Lanu kó gbàdúrà yìí, yóò sì dára fún ọ. As you pray for yourself, it shall be well with you. Let us pray and say, "Oh Lord, whoever will not let me sleep in my home and be at peace, remove their own peace and rest. Let them labor in vain. Let them begin to walk around in vain in the name of Jesus. Whoever will not let me sleep in peace, whoever will not let me have rest in my family, in my home, wherever I am, Father, remove their own peace and rest and let them continue to labor in vain. Let them continue to walk up and down in vain without any result in the name of Jesus Christ." Open your mouth and talk to God. Open your mouth and talk to God. Arákùnrin, arábìnrin, ó yẹ jẹ́ gbàdúrà ká ní pé Olúwa, ẹnikẹ́ni tí ò ní jẹ́ kí n sùn lálàáfíà, ẹnikẹ́ni tí ò ní jẹ́ kí n ní ìsinmi nínú ilé mi, Olúwa, ìsinmi tiẹ̀, àlàáfíà tiẹ̀, Ọlọ́run bá mi yọ kúrò nínú ayé ẹ̀. Olúwa, yọ kúrò nínú ayé ẹ̀. Olúwa, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní ṣe àṣedànù. Bàbá, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri. Bàbá, jẹ́ kó di alárìnkiri lórí ilẹ̀ alàyè. Ẹ má jẹ́ ó níbi ìsinmi. Orúkọ Jésù, ó yá sọ di àdúrà níwájú Ọlọ́run. Ó yá sọ di àdúrà níwájú Ọlọ́run, yóò sì dára fún ọ. Are you praying? This is an hour for you to settle your matter.
This is an hour for you to settle your case. Open your mouth again and pray and say, "My Father, every concluded plan to erase my name and the name of my children from the list of those who will receive mercy this month, oh Lord, scatter their plans. Oh Lord, scatter that plan. Baba, scatter that plan in the name of Jesus." Come and pray that prayer. Any concluded plan, and every concluded strategy to erase my name from and that of my children from the list of those to be favored, of those to be glorified, of those that will receive mercy in this month. Oh Lord, that plan, scatter it, oh Lord. Father, scatter it in the name of Jesus. Open your mouth and pray for yourself wherever you are, on Facebook, wherever you may be, on YouTube, wherever you may be, on WhatsApp, listening to this message. Open your mouth and pray that prayer. Wherever you may be, all around this vicinity, open your mouth and pray that prayer. Your name must not be removed from those who will receive mercy, from those who will receive favor. Open your mouth and pray to God in the name of Jesus Christ. Arákùnrin, arábìnrin, ó yá gbàdúrà níbikíbi tó bá wà wípé Olúwa, iṣẹ́ àṣeparí láti yọ orúkọ mi, láti pa orúkọ mi rẹ́, láti pa orúkọ àwọn ọmọ mi rẹ́ kúrò nínú ìwé àwọn èèyàn tó fẹ́ ṣoríire nínú ọdún yìí, kúrò láàrin àwọn èèyàn tó máa rí àánú gbà, tó máa rí oore ọ̀fẹ́ gbà, tó máa ṣe rere. Olúwa, gbogbo iṣẹ́ náà, Ọlọ́run bá mi túká. Irú iṣẹ́ bẹ́ẹ̀, Olúwa bá mi túká. Àṣeparí iṣẹ́ náà, Ọlọ́run bá mi jó níná. Olúwa jó níná. Ẹ̀mí Mímọ́ jó níná. Orúkọ Jésù, ó yá sọ di àdúrà. Ó yá sọ di àdúrà níwájú Ọlọ́run. Ó yá sọ di àdúrà níwájú Ọlọ́run. Yóò sì dára fún ọ. I pray for you that wherever you may be this hour, connected with this prayer, may the heavens be opened over your life. Every stealer, everyone that steals glory, every glory stealer in your life, in your family, they will be paralyzed. They will perish. God will condemn them. Every work that they have been doing in order to bring you sorrow, in order to bring you shame, the Lord God Almighty will scatter it in the mighty name of Jesus. They will never prosper. They will never move forward. As far as you are concerned, the Lord will fight for you. The Lord will defend you. The Lord will uphold you. Everyone working in the secret over your life to bring you sorrow, to even bring you pain, may the Lord strike them. The power of God will strike them. The arrow of God will strike them in the name of Jesus. I decree over your life, you shall never mourn again. That power from the throne of God, that power that was released on the cross of Calvary, will speak on your behalf and it shall be well with you. In Jesus' mighty name we have prayed. Amen. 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 Fire. This prayer is coming to you from Christ Methodist Church, Idimu, in the Diocese of Lagos West, Methodist Church, Nigeria. We are Reverend Ajani Olutade Street, off Liasu Road, behind St. Francis. Join us again, same time tomorrow, and it shall be well with you. And it is well with you. Worthy is the Lamb. Hallelujah.